Bá mi sáwọn àyà Adékúnlé, wọn ní kí ló bà mí lẹ́rù Adékúnlé. Ó ní kọ́kù mi kówó oúnjẹ. Máa fọmọ tájà àwọn àwọn mi jẹun. Nítorí iṣẹ́ tí mo gbé dání òkìkí ni. Tó bá lókìkí, tó bá ìlówó, ìwọ farabalẹ̀, owó máa ń dé. Àdúrà ló bá máa gba sáwọn àyà Adékúnlé, àwọn olówó tó lówó tí olókìkí o. Òkìkí o. Àìmọye olówó ṣáálẹ̀, àìmọye olówó tí olókìkí ìṣàmúlẹ̀mọ̀ ìyá Adékúnlé. Mo sọ kíní kan tí n bá ṣe record Adékúnlé, tí n fẹ́ ṣe launch, tí mo sàmì bá ń bẹ níta, ìwọ tó o bá nínú máa ra nǹkan méjì ló máa fi ra ẹja wo tó fẹ́ kọ ṣàrápà lélẹ́yìí wàhálà ìṣàmúlẹ̀ ìyá Adékúnlé ká máa dúpẹ́ bọ́ lọ́wọ́ ọdún sábà yìí bá mi ṣe ẹ̀yin elétò ẹ má lù ú yẹn o lóko fi kọrin aláìlú àbá àdúrà o wípé ọmọ máa la ni wọ́n yà yàn o àwọn ní àwọn ní. Ẹgbọ́n tọ́lọ́hún bá ń ṣe wẹ́fẹ́dà Síkírù lẹ́mọ̀ kò yí sí èèyàn kì í wọ mọ́tò lọ Mẹ́kà. Ọlọ́run ló ní kó ibẹ̀ sáwọn dàgbà Adékúnlé. Ẹwọ́ ilé sọ ní oṣù owó mọ́ ṣèyí òògùn ilé bá sọ pé oṣù ẹ̀wọ̀n mọ́. Ọlọ́run ló ní kó ibẹ̀ ìṣàmìlẹ̀ ìyá Adékúnlé kúlẹ̀ ìṣàmìlẹ̀ ìjọ. Ọlọ́run kan la ni wọ́n yà lọ́sẹ̀. Àwọn tí ń bọ̀ lọ́wọ́ àmì àlọ́ sílẹ̀ tí wọ́n ti gbá ìtọ́lápọ̀ tí ìmọ̀ sọ̀rọ̀ nípa àgbẹ̀rẹ̀ ní ìtìká kò ju kó fi náà sí i. Bẹ́ẹ̀ bá ṣojú kò bí ò bá ló lọ. Ṣé ẹ má jẹ́ sọ̀tọ́ ní sáà ìyá Adékúnlé olè sọ̀rọ̀ ìṣó. Ẹ Bọ́láyé Olúwa lóde Àlàó. Ẹ má pariwo. Àmọ́ pa fújì púpọ̀. Òun tẹ́ ẹ bá máa lu ẹ máa lu àwọn ọmọ ọba ìwọ kúlẹ̀ sáà kàdà Adékúnlé. Ẹ wo èmi mọ̀ ọ́ mi sí dáadáa. Owó tèmi ní sáàbùjì tí mo gbé dání. Nígbà tó ń ṣe òun kúlẹ̀ sáà bàbá àwọn ọmọ kò bá yẹn lọ. Kìnìún kan ò ní ṣe Síkírù lábọ̀ mi o. Kìnìún kan ò ní ṣe. Ọba bí gúnugún bá ń sá kùlùkùlù. Bá a sọ bá a sà. Kìnìún kan ò ní ṣe. Lórí mi kan wà sí ìhùwà ìdè o. Ẹ̀yin oníbi àná ẹ ṣiṣẹ́ bí iṣẹ́ ẹ̀yin o. Torí pé wà á dìde ọmọ ojú ìṣàkọlá bá mi ní jẹ́jú òjì. Àyìndé olóyè ọmọba gbogbo Ìjẹ̀bú kẹ́kọ̀ọ́ fún wa o. Ikú máa pa yín lòdì. Pé bàbá ti pè é tẹ́wá láti wo Aláàjì Ìjìbọlá Àlàbí bá a sùn. Láti wo Súlẹ̀ mọ́lọ̀ máa dìbà. Bàbá mi ìmọ̀kú Aláàjì yìí o, gbogbo ẹni tó bá gbọ́ fún mi yìí o, inú mi máa dùn ní o. Gbogbo ká bàbá mi bóyá ní ìlú yá ṣèyí bóyá lè lù yá ó ti pẹ́ ìwọ tó o bá lù máa mọ̀ pé o ti pẹ́ níta. Èmi ò ní kọ màláìka sí màláìka yá sí yọ̀ lèmi máa kọ pé wọn ò ní lọ lọ́wọ́ àwọn ọ̀fẹ́ máa bá ọ̀gá ọ̀gá lẹ́nu ọ̀gá ìtẹ̀síwájú tó ń lọ kọ́ àjọyọ̀ wọ́n ní wọ́n ní ìdílé ìgbà wọn ló lọ sí ilé rẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ akọ́jẹ́ kọmọṣẹ́ wọ́n sọ pé lágbo lágbo lágbo. Lágbo lágbo lágbo. Ọ̀sùn mọ́ ọ̀gbọ̀n.
Bóyá lè mọ̀ lágbo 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 wà.
Àṣọlọ́hún máa ń gbàdúrà. Àṣọlọ́hún tó bá gbàdúrà, Ọlọ́run máa ń gbọ́. Nígbà tí wọ́n nígbà sọ nígbà yẹn, ó wá ṣe é ṣe lọ sí ìtọ́sọ pé ìyá lẹ́nu ló máa jẹ́
lójú yín.
Sọ̀tà ìlú máa jẹ́
Ọba tẹ́jú kọjá.
Kí ni bẹ́ẹ̀ sí?
Àwíwáyé o, ìyàlẹ́nu ló sì máa jẹ́.
Ìyàlẹ́nu wá dé, ó wá ń sún, ó wá ń sún, ó wá kọrin pé Ọlọ́run ìwọ nìkan èyí tó pè torí kò sẹ́ni tó tó rẹ̀ o.
Bàbá mi ṣe yìí, ọ̀rọ̀ mi lè dayọ̀ o.
Ẹ mo fàyè mi fún Ó sàtìrà kò ní. Gbogbo yálà tó wù mí o, òjò tó wù mí, òjò bá lò mí. Lọ́jọ́ tí wọ́n bá ti kú, òjò wúlò fún wọn. Wọ́n wá kó dọ́là dúró. Wọ́n kó dọ́là mẹ́ta láyé lúwà. Ọlọ́run tó wá ní kó rí bẹ́ẹ̀. Ìgbà tí bá mi wáyé lọ́la, wọ́n wá sọ pé ọ̀. Wọ́n láwọn ló sọ pé kì í ṣe ènìyàn o. Bàbá tó bí mi kò mọ̀ pé màá jẹ́ ènìyàn o. Bàbá tó bí mi kò mọ̀ pé màá jẹ́ ènìyàn o. Ó wà láwọn ló sọ pé kì í ṣe ènìyàn o. Ìjà kan lè ní sùúrù òun mọ́tò. Ó ṣe ọ̀rọ̀ táwọn ìṣòro ojú mi ti jẹ́. Ó kò ní mi sọ̀tàn ẹlẹ́nu. Ó ó ó ó ó ó. Tí bá ti ń ṣèyẹn, ibi tó nìkan ti jáde wá. Torí ẹni tó bá ti jó máa ń níbà, ó ti jó máa so. Ẹni tó bá ti jó máa ń níbà, ó ti jó máa ṣá Ajíwálá. Ẹ̀yin tó lè kó sáwí. Nítorí nítorí o.
Yòjò bá wọn sí ní ọ̀dọ̀.
Káyì káyì kò jẹ̀bá wọn pé jọ.
Àpòtí wọn, àwọn ìgbàlè gbogbo rẹ̀.
Pàápò pàápò ọlọ́run ló ní kó ní bẹ́ẹ̀. Ẹgbẹ́ màá ṣe owó ẹgbẹ́ lè wọ́n ní olùkọ́.
Èmi ní kòkòkò fara gbọ́rọ̀ lórí obìnrin wájàre àìsàn ìmọ̀ fọlọ́kọ. Mo ní Aláàjì Síkírù lẹ́mọ̀ ní o. Aláàjì Síkírù lẹ́mọ̀ ní ìlọ́gbẹ́ wa wá síbí. Síkírù lẹ́mọ̀ ọlọ́ọ̀mẹ́ka ó dúpẹ́. Ó darí dé o, ṣe ẹ̀kọ́ dọ́pẹ́ tó lé. Ó pe Àlàó Màláíkà kíkà fújì bọ̀ wá ṣeré. Síkírù lẹ́mọ̀ ọlọ́ọ̀mẹ́ka òun dúpẹ́. Ó darí dé o, ṣe ẹ̀kọ́ dọ́pẹ́ tó lé. Ó pa Àlàó Màláíkà kíkà fújì bọ̀ wá ṣeré. Àní Síkírù lẹ́mọ̀ ọlọ́mẹ́ka òun dúpẹ́. Kò darí dé o, ó ṣe ẹ̀kọ́ tó tún dúpẹ́. Ó pe Àlàó Màláíkà kíkà fújì máa wá ṣeré. Síkírù lẹ́mọ̀ ọlọ́mẹ́ka òun dúpẹ́. Kò darí dé o, ó ṣe ẹ̀kọ́ dọ́pẹ́ tó lé. Ó pe kíkà fújì Síkírù lọ́sẹ̀ kan wá ṣeré. Àwọn ẹ̀dúgbò Síkírù lẹ́mọ̀. Torí Síkírù lẹ́mọ̀ ní àkọ́bí la ṣe wà níbí. Ìyẹn fún ti rántí ẹ̀fọn òṣùpá o. Eléyìí tó kéré kọ̀ ní ẹ. Switch on mama ní. Rẹ́kọ̀dù tuntun. Tálájì Síkírù lẹ́mọ̀ ẹni rẹ̀ àkọ́bí. Mo wá ní switch on orí ńlá kan gbòógì. Àgbọ̀túnbọ̀ orí ńlá kan ara mi. Switch on orí ńlá kan gbòógì. Àgbọ̀túnbọ̀ orí ńlá kan ara mi. Àní tó bá ti dọ́jà kíá rẹ̀ ò yá tètè dá. Àgbọ̀túnbọ̀ orí ńlá kan ara mi. Switch on orí ńlá kan gbòógì. Àgbọ̀túnbọ̀ orí ńlá kan ara mi. Ṣèbí Síkírù lẹ́mọ̀ ní. Síkírù lẹ́mọ̀ ọ̀gá wa wà ló pé mi. Olókójọ́ mẹ́ta mo ní jọ́kọ́jọ́ pẹ̀lú. Mo ní tí o sì kí mo rí ìpè ẹ̀. Ó fún mi lé.
Létí kò fẹsẹ̀ lọ́jì. Mo ló dá bẹ́ẹ̀ kó tún máa sì mí sí. Ó fún mi létí pé wọ́n òòṣà. Ó lè yan òòṣà mo fẹ́ rí ẹni bẹ́ẹ̀ ni. Mo ní mo ti kọ́ òfin kò sóko àwa. Gbogbo pa olórí níkàlẹ̀ o. Ìbàlà òbí bẹ́ẹ̀ wújọ ọ̀gá wa. Àkọ́bí kí n tó òde orí. Mo túbà làwọn máa lága ọ̀gá wa bàbá ní. Ìbàdí lọ́dọ̀ mi sì bàbá mi. Oṣù pàṣẹ ìdí ìlọ́kùnrin. Kò sí káàmù ọ̀làgbọ́lé ewu ni ìbàlà bí Pasuma bàbá mi ọ̀gá ńlá. Mo bá àdìgbò ọ̀rẹ́ mi. Mo fi kálá bí ọ̀gá wa ọ̀gá láàbù ọ̀gá wa làbí. Àdìgún sábà ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ àkọ́bí sábà ọmọba. Ọ̀gá aláwì bá sún àwọn ọ̀dà lọ́rẹ́ mi àdìgbò. Ẹ̀mí àkọ́bí sábà ọmọba. Ọ̀tún ọba máa lè mí kábíyèsí sáyìí ọ̀pọ̀ òṣùpá. Ló jẹ́ kí kọrin kò sáfùjì lòṣùpá òtún bá ti jẹ́ ìka pété. Kò sáfùjì lòṣùpá òtún bá ti jẹ́ ìka pété. Mo fọwọ́ kúrẹ́ bèrè fújì àjọ̀dún fújì ẹ̀fọ́ra fújì lòṣùpá òtún bá ti jẹ́ ìka pété. Kò sáfùjì lòṣùpá òtún bá ti jẹ́ ìka pété. Nítorí aládìwọ́ àdìgún sábà ọ̀rẹ́ mi. Abúlé ní màmá wa àdìjákùwà tó kú kọlọ́hún kó bọ̀ọ̀rùn kẹ́ màmá làbí Pasuma màmá rí màmá ní. Wọ́n ní bẹ̀tà bá fẹ́ láyé òkú ṣe rere mà ló dẹ́ta. Tí ó bá ṣe tìbú fi wọlé tọ̀yọ̀. Ẹgbọ́n ṣe bọ́ síbù ó tún padà wá sórí. Àtijọ́ tó fàyè lẹ̀ ó ti ìwà èrò. Ìyẹn ló fà sábàbí lọ́mọ rẹ̀ ṣe pẹ̀lú wọn. Àdìgbò nítorí aláàbò ọba sùn ọ̀gá wa ojúkọ ní mọ́gbà yẹn o. Àwọn kan náà máa ń sọ̀rọ̀ yìí nípa Pasuma yẹn. Wọ́n ní kò ní kọrin láì kì í màmá ẹ̀ o. Ṣé màmá yìí ní kó dárúkọ tẹ́lẹ̀ ni? Àti pé kí la fẹ́ dàbí ó sáwọn òbí wa. Olórí ìwé èèyàn ló máa kó lòdì kéré. Àti kọ́mọ tí ó gbà lásọ pé tí mo bá wò. Gbogbo lọ́dún ọ̀gá wa. Àlàó máa lága bàbá mi kí sáwùí ọ̀gá wa làwọn. Ẹ̀já sí báyìí. Nítorí olólùfẹ́ o, Àlàó máa lága ọ̀gá wa. Ó yẹ sọ pé discover yourself wà ní yàrá. Àlàó máa lága ló sọ bẹ́ẹ̀ gbàmí kí sáwùí ọ̀gá wa làwọn. Ó ní discover yourself wà ní yàrá. Báwo tẹ̀lé kọ̀ọ̀kan mọ́ jẹ́ kọ́rí wọ̀ lọ́wọ́ wò gbogbo. Wọ́n ní Ọ̀yọ́ máa kalẹ̀ ooo ibi orí ìná wà padà. Ó wáyà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dùn lórí òṣàdí. Àwọn tó sọ̀rọ̀ pé ṣe lọ́mọ òṣàyẹ orí Rí tẹ́sẹ̀, ṣùgbọ́n ká máa rí ìjọba ẹ̀sán ní àṣẹ. Àwọn pé kòsíkòsí àwọn àdọ̀dọ̀ tó kọ́. Emeka ike lẹ́kọ̀ọ́ aláṣẹ kùbá náà ìbọn àgbẹ̀dẹ iye ọkọ̀ ìbò ni ó ṣe ìfẹ́ ọkọ̀ lóṣù ẹgbẹ́ ká ikú òde bá ẹ fún mi dandan. Ikú máa ní bá ẹ fún mi dandan. Àpọ̀nà màgbẹ́ ọdún yẹ o dandan. Ikú kí pẹ́ ká lójú o dandan. Ikú kí pẹ́ ká lójú ọdún dandan. Èdè káyé tó mọ̀ máa dúpẹ́ dúpẹ́ dandan dandan. Ògiri àlàpà dandan. Èdè káyé tó mọ̀ dúpẹ́ dúpẹ́ dandan. Òdòdó mọ̀ kẹ́ lọ́ba dandan. Ògiri àlàpà mọ̀ kẹ́ lọ́ba dandan. Oya oya sàṣúrò ìṣẹ̀rùn. Ala dájú mẹ́rẹ̀ẹ́rìn àpàdà ṣèkàkà lórí súlẹ̀ mọ́. Lákìtì mo bá wọn lọ́lọ́ ọ̀sán ògiri ìyàwó tó wà lọ àdáṣẹ́wó ogún ọ̀run. Ó jẹ́ sí kí ló lé o, ọ̀yọ́ lọ́rùn ọ̀dà lọ́jọ́ bẹ́ẹ̀ mẹ́ta àìdè mi sílẹ̀ bàbá onídàáyà lọ. Ọmọlọ́mọ wọ́n ní láyé olúmọ mo dáwọ́ òun ìdè wọ́n wá wé. Bàjẹ́sálá mo ní láyé àrẹ̀sà mo dáwọ́ òun mẹ́wàá wọ́n máa fi wé láyé fún dùdú. Mo ní àwọn ọmọ làwọn olùkọ́ra sọ́ba bàbá sọ wà àwọn ẹlẹ́rìí ẹni lọ́dẹ̀ yìí lọ́dọ̀ ó bẹ̀rù gbọ́dọ̀ wọn lọ. Àwọn ẹni lọ́dẹ̀ yìí lọ́dọ̀ ó bẹ̀rù gbọ́dọ̀ wọn lọ. Àwọn ẹlẹ́wọ̀n tó jẹ́ sí kìlù. Mo fi aláyé lọ́la mẹ́kún. Ìmọ̀ ẹ̀kọ́ alájì mo máa fẹ́ aláyé lọ́wọ́ àrọ̀ lára. Yòókù ní ìṣúná tó lóòótọ́. Olóòtú náà máa fẹ́ kí n máa dẹ́dẹ́. Mo pé ẹ máa rà mọ́ o. Ẹ máa rà mọ́ o. Mo pé ẹ máa rà mọ́ o. Ẹ máa rà mọ́ o. Ó kọjú wá kó wá ẹ máa rà mọ́ o. Sọ fún ọkọ máa.
Hey, thanks for watching this video. Subscribe on our